Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
MC jẹ́rìí ẹ̀ náà ó ṣàṣọ pé ó máa ṣàánú mi o. Ọ̀gá wa Àyìndé Musiliu ọmọ Akin ọmọ Akínsànyà tó gan àwọn ríro ọmọ Jagaban Tinubu mi ifá Èkó MC 2019 ògbé èèyàn ló ti gbọ́ o. Àti bẹ́sàtì kọlọ́mbà wa fàṣẹ sí. Ọmọ Akínsànyà Musiliu
Ayédáadé Musiliu ọmọ Akin.
Wọ́n ti ní kò gbọ́dọ̀ ṣojú. Ọkọ̀ ọmọdé iná tó yẹ ọkọ̀ tọ́pẹ́. Ọkọ̀ ayé ìṣàtúnmí ìdí o. Ọlá bàbá ìbejì yóò ṣeun. Tọ́jú mú sí tábà ṣègò Ọkọ̀ àgbẹ̀bí ní ó pèsè tó.
dáadáa. Alias
Alias baby boy yóò ṣe.
Ikú dẹ̀lẹ́bí
Sulemọ́nà àtọ̀dá. Ọkọ̀ àmọ́ pé kí rẹ̀ mí à.
Àyìndé Gani kókó.
Kí ni kókó wá sí òyòwò ní kókó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.